Gbajúmọ̀ ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá ní Olóyè Sunday Adéyẹmọ, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Sunday Ìgbòho. Ó ti gba ìmọ̀ràn tí ọ̀pọ̀ àwọn ọmọ Yorùbá tán fún báyìí o, tó sì ti gbé ìgbésẹ̀ ńlá. Bẹ́ẹ̀ ni agbẹjọ́rò ẹ̀, Amòfin Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì, ó ti fi àtẹ̀jáde síta lórúkọ Sunday Ìgbòho pé láti àsìkò yìí lọ, gbogbo ẹnikẹ́ni, pàápàá oníròyìn tó bá fẹ́ kọ nǹkan kan nípa Sunday Ìgbòho, kàn rí i dájú pé ẹnu ara ẹ̀ ló fi sọ ọ́, àti pé àtẹ̀jáde tó bá fẹ́ jáde látọ̀dọ̀ Sunday Ìgbòho báyìí, nípasẹ̀ òun, ìyẹn Amòfin Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì, ni yóò ti máa jáde. Lásìkò tí Amòfin Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì tó fi ọ̀rọ̀ síta ní àná òde òní tí í ṣe ọjọ́rú, ọjọ́ Wednesday, ọjọ́ 28 oṣù kejì tí a wà yìí, inú mà jẹ́ kó di mọ̀ o wípé ní àti àsìkò yìí lọ, kò sí nǹkan tó ń jẹ́ wípé àwọn kan tó bá wù ní yóò máa fàtẹ̀jáde síta lórúkọ Sunday Ìgbòho. Wọ́n ní nítorí pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ òfin ni, àti pé àwọn ò fẹ́ kí Sunday Ìgbòho kó wọ wàhálà mọ́. Wọ́n ní gbogbo ọ̀rọ̀ tí Sunday Ìgbòho yóò bá fi síta, tí ò bá ti wá látọ̀dọ̀ òun Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì agbẹjọ́rò ẹ̀, táwọn èèyàn má ṣe gbàgbọ́, kì í ṣe látọ̀dọ̀ Sunday Ìgbòho, àti pé ọ̀rọ̀ tí Sunday Ìgbòho yóò bá sọ, bí ò bá ti fẹnu ara ẹ̀ sọ, ẹnu òun, ìyún agbẹjọ́rò ẹ̀, ìní wọn ti gbọ́dọ̀ gbọ́. Ní báyìí o, níṣe ni ọ̀pọ̀ èèyàn ènìyàn kan sára sí Sunday Ìgbòho pé ó tiẹ̀ gbọ́ ìmọ̀ràn àwọn ọmọ Yorùbá, nítorí pé ọ̀pọ̀ wọn ló ti ń sọ pé ó ti ń sọ̀rọ̀ jù, àti pé alágbára kì í sọ̀rọ̀ bó ṣe máa ń sọ̀rọ̀ o, tí wọ́n sì ní kó rọra máa bá àwọn oníròyìn sọ̀rọ̀, nítorí pé béèyàn bá ti ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ jù, ó máa ń ṣe ọ̀rọ̀ sọ ni, tí àwọn àṣìṣe yóò sì máa wáyé. Ṣùgbọ́n tí wọ́n ní bí ó bá lè gbà kí ẹnìkan kó kàn máa fi àtẹ̀jáde síta lẹ́ẹ̀kọ̀ọ̀kan lórí ọ̀rọ̀ tó bá fẹ́ sọ, yóò dára fún un. Ní báyìí, Sunday Ìgbòho ti gbọ́ ìmọ̀ràn o, ó ti ṣe àtúnṣe sí ọ̀rọ̀ ẹ̀, ó ti gbé ìgbésẹ̀ báyìí, tó sì jẹ́ pé Amòfin Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì ẹni yóò máa fi àtẹ̀jáde síta lórúkọ ẹ̀ lórí gbogbo ọ̀rọ̀ tó bá fẹ́ sọ.